Ṣé tuntun ti gbọ́ eléyìí? Iye ẹ̀mí tó sọnù ní àná ní Palm Sunday. Hey! Hey! Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ní gba lẹ́tà bànújẹ́, ẹ ní gbókèrè bànújẹ́. Eléyìí bad badness. Ah! Àwọn people tí ń ṣòro ní Nàìjíríà, èyí tó ṣe lọ́tẹ̀ yóò lágbára. Wọ́n dẹ̀ sọ wípé àwọn máa ṣe, wọ́n dẹ̀ ṣe. Màá play fídíò fún yín kẹ wá wo adúrú òkú tí àwọn people yìí pa ní àná Sunday, Palm Sunday. Ah! Títí dórí aláboyún. Gbogbo èyí tẹ́ wo mi, bá mi máa ṣí ẹ̀. This is the time a gbọ́dọ̀ jí. We need to wake up. Àwọn people yóò ṣeré, àwọn people yóò mú kinní ní ṣeréṣeré. Ọlọ́run ọba nìkan ló bá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ àtọ́ra wa o. Fúlàní ti di wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ o, wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Boko Haram, Boko Haram Nàìjíríà, wọ́n ti di wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn people yìí làwọn máa ṣèkà, wọ́n làwọn máa strike. Bàbá Akíntóyè bọ́ síta, bàbá fi ewu orí bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba wá, ẹ̀yin ìjòyè, ẹ̀yin this, ẹ̀yin that, ẹ jí, ẹ má sùn. Àwọn people yóò ọ ti dájọ́ wípé tó bá di on the 28, àwọn máa ṣòro, àwọn máa ṣòro. Àwọn èèyàn ò gbọ́ o, wọn ò gbà o. Àwọn èèyàn ò gbọ́, wọn ò gbà o. Ọ̀fọ̀ ṣe Nàìjíríà. Nàìjíríà wà nínú ọ̀fọ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀. Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Nàìjíríà wà nínú ọ̀fọ̀ burúkú burúkú báyìí. Ẹ̀yin yẹ́yìn bàbá tẹ wà ní diaspora, àmàdí gba lẹ́tà ọ̀fọ̀. Ẹ̀yin tẹ wà ní Nàìjíríà tí ẹ̀ sí lágbègbè àwọn ibi tí àwọn kinní ti ń ṣẹlẹ̀, irú àwọn kinní wọn yóò mà ní kàn yìí, aburú wọn yóò mà ní kángun sílẹ̀ yìí. Iná burúkú lójú orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Ẹ jẹ́ kí n play fídíò o, kí ẹ wá wo òkú èrò. Ṣé YouTube gan máa gbàṣà? Anyway, máa rọra cover ojú fídíò yẹn díẹ̀. Ó kàn jẹ́ pé ọ̀rẹ́ yìí èèyàn wá le. Tí bá ní nísì o, ẹ̀yin tẹ bá nídìí fídíò yẹn o, tí ò sí ní kí cover, ẹ pè mí kí n send ẹ̀ sí yín. Wọn ò ní pè mí pọ́n fẹ́ rajà, wọn ò ní pè mí pé Lady K, kí ni way forward o, kí ni plan o tí ìran Yorùbá máa fi bọ́ lóko ẹrú o. Wọn ò ní béèrè pé Lady K, wọn ò ní pè mí pé Lady K, ipa tẹ́mi náà ní nìyí o tí mo fẹ́ fi support ìran mi o, kájọ pawọ́pọ̀, kájọ fìmọ̀ ṣọ̀kan, ká gba ìran wa. Wọn ò ní pè mí, ṣùgbọ́n wọ́n pè mí, wọ́n fẹ́ gba fídíò kù ní òní jẹ́ kí ní èyí tẹ́ bá fẹ́ wo raw fídíò yẹn, kẹ́ send ẹ̀ sí mi, kí n send ẹ̀ sí yín. Ṣùgbọ́n màá display ní ẹ̀ sí, ẹ máa wò ọ̀fọ̀ ṣẹ́. Ah, mo dẹ̀ ń wo àwọn géńdé ọlọ́run. Ẹ wá mọ̀ the funniest thing, àwọn ọkùnrin ló ń target jù báyìí o. Àwọn ọkùnrin ní Boko Haram ń target ní Nàìjíríà báyìí, because wọ́n mọ̀ wípé by the time táwọn bá ready pẹ̀lú àwọn Nàìjíríà sójà, tí àwọn bá pa àwọn Nàìjíríà sójà tán, wọ́n á sọ wípé ó yá nísìnyí báyìí o, ẹ̀yin kan o, ẹ tún wá join Nigerian force o, ẹ̀yin kan o, ẹ wá join Nigerian police o, ẹ̀yin kan, ẹ wá join Nigerian DSS. Wọ́n sì mọ̀ pọ́kùnrin náà máa fẹ́ kó lọ sójú ogun. Ọwọ́ á ti fèsì àwọn ọkùnrin báyìí ní Nàìjíríà, ọwọ́ á pa wọ́n ní ìpakúpa. Ha, Jésù! Mo dẹ̀ ń wo bó ṣe gbé àdá lé ẹlòmíì báyìí, mo dẹ̀ ń wo bó ṣe fi ìbọn tú ìfun ẹlòmíì. Mo dẹ̀, ah, no, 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 no. Ọlọ́run o, Ọlọ́run, Ọlọ́run o, sórílẹ̀-èdè la wà yìí? Àwọn olórí wa dẹ̀ fojoojúmọ́ sáré election, election, election 2027. Peter Obi ṣì wà bí tó ti lọ campaign lánàá, àwọn APC náà wà bí tó ti lọ campaign lánàá. Fúlàní dẹ̀ ń pa àwọn èèyàn. Hey! I love Spanish. Ẹ gbọ́ mi, I love Spanish. Àwọn Fúlàní wà bí tó ti ń pa àwọn èèyàn lógúnlógún, tó ń pa àwọn èèyàn lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn Nigeria politicians náà dẹ̀ ń campaign lọ. Wọn ò pawọ́pọ̀ kọ́ fìmọ̀ ṣọ̀kan kọ́ wá bọ́ ṣe máa gba Nigeria citizen, bọ́ ṣe máa gba àwọn èèyàn kúrò nínú ìgbèkùn, bí wọ́n.
Ṣe máa kọ́kọ́ ṣiṣẹ́ lórí ètò ààbò náà. Wọn ò ṣe yá o. Ẹ̀yin kan lè jókòó síbẹ̀, ẹ̀yin náà bá wọn ń wòran. Àwọn kan ló ń gbowó èrú, ọlọ́gba bribe. Ah, Jésù, Jésù, Jésù! Kì í ṣe ibì kan, kì í ṣe ibi méjì làwọn Boko Haram ti ṣọṣẹ́ lánàá. Wọ́n ṣe ọṣẹ́ yẹn, ó bad badness. Ẹ̀yẹ̀ yàn yéé, ẹ gbọ́ mi, wọ́n ṣe ọṣẹ́ yẹn. Ẹ má sọ wípé ẹjọ́ ìpọ̀jù, ẹ má sọ pọ́rọ̀ ẹnu ni. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin bàbá, mo dẹ̀ ń wo fídíò ní àárọ̀ kùtùkùtù Monday, mo dẹ̀ ń ké yá Allahu ya Latif pé láàárọ̀ kùtùkùtù Monday, ha, kí la jírí, kí la kọ̀ sí, ibo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Báwo la ṣe fẹ́ ṣe ogun tó wà nílẹ̀ yẹyẹ èèyàn? Báwo la ṣe fẹ́ ṣe? Ṣé bá ṣe máa wò náà ní ṣá? Abiyamọ o! Ọlọ́run Ẹlẹ́dùnmarè, ibo lójú ẹ wà? Dìde fún ìrànlọ́wọ́ mẹ̀kúnnù. Ẹyẹ èèyàn, àwọn tó kàn ló mọ̀. Ariwo ẹkún ọ̀fọ̀ ó ń lọ kíkankíkan nínú Nàìjíríà báyìí, ní àwọn àdúgbò tí àwọn people ti lọ ṣọṣẹ́. Wọ́n ṣọṣẹ́ lẹ̀ Yíbò, wọ́n ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹmi, ní fídíò evidence lọ́wọ́ o, tó ń gbá ski fídíò, tó ń gbá ski raw video tí ò ń ṣe cover face. Mò ń wo òkú bó ṣe lọ bìbà nínú ọ̀gọ̀rọ̀ ẹ̀jẹ̀. Òun tó àṣẹ̀ṣẹ̀ máa rí fídíò, ṣùgbọ́n lè bad badness, wọ́n fìyẹn kí wọ́n fún Palm Sunday. Òun tó lè mú President Burkina Faso náà bọ́ta wá sọ̀rọ̀ wípé no, eléyìí ti pọ̀ jù. Kí ni wọ́n fi ṣe ọdún fún àwọn Kírísítẹ́nì yìí, níbi táwọn Kírísítẹ́nì ti ṣe kí ló ti kí lórí ta máa kọ fún Palm Sunday yìí? Ó lórí kan ta máa kọ fún Palm Sunday. Olúwa jẹ́ rántí. Látàárọ̀ báyìí mo ń gbọ́ tinútinú ni pé kí lélẹ̀, kí lélẹ̀, ṣé bó ṣe máa lọ náà dẹ̀ ní ṣá ẹ́, níbi táwọn priest tí gbogbo wọn ti sá, tí wọ́n ti gbáradì fún Palm Sunday, tó ti gbáradì fún Palm Sunday, tí Jésù ti fẹ́ gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem, àwọn Boko Haram gun ìbọn wọ Nàìjíríà. Wọ́n fi ìbọn, wọ́n fi dá bàtà sílùú Nàìjíríà, wọ́n pa ṣẹ́gẹ̀. Àwọn ò tiẹ̀ tẹ màrìwò mọ́lẹ̀ o, ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fi fọlẹ̀ nílùú Nàìjíríà lánàá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ lánàá, àti gbọ́ pé newspaper gbé, àti gbọ́ pé kinní kan gbé. Ẹ bá mi ṣí ẹ jẹ́ àjọ wo fídíò. Ẹ jẹ́ play fídíò kí gbogbo wa jọ wò ó. Ẹ jọ, bẹ bá ṣe wò, ẹ máa bá mi ṣí ẹ, ẹ máa bá mi fọ kárí ayé o.
Yesterday being 29th of March 2026 is a significant day in the Christian calendar. Yesterday was Palm Sunday, a day where the Christian feast and prepare for Easter. So as the people of Angwan Rukuba was feasting in preparation for the Easter, there was an attack. And the attack have left a lot of scars, including pregnant women. Please move!
Jésù, tẹ bá rí fídíò yẹn, wọ́n lọ wọ̀.
Move! I want to see the pregnant women. What's wrong with you, man? Bro, move from there. This is a pregnant woman on the ground. Everybody here, their name is written on their head. I can count at least 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25.
Òkú ló ń kà yẹn o.
And there are still more people in the car. Now, this is what I want to say. While, listen to me. The Minister of Defense, the Minister of Defense, I was surprised when you left your duty to secure lives and property and you were busy campaigning. I saw you wearing an APC cap. Is that your role? Is that the role of the minister? The Minister of Defense, who is supposed to be strategizing to protect people's lives, is campaigning.
I've never seen that in my life. As I speak to you now, today that this thing happened, stay here. Today that this thing happened, they will do the usual thing. They will send army, they will send police to make you feel safe. But after few weeks, they will go, and these people will come back again. I overheard the chief of army staff saying that bandits, Boko Haram, that they are also part of Nigerians. People that are killing Nigerians every day without remorse. Instead of you to protect us against them, you are giving them amnesty. You are saying you want to rehabilitate killers. You are saying you want to rehabilitate killers. These are people that have killed families and generations. These are people that have pursued people from their generational homes. All in the name of what? As we speak now, the president is supposed to be here. But what are they doing? They are campaigning for 2027. In as much as we don't want this to be political, but at the end of the day, what are they doing? I'm telling you, the people of Angwan Rukuba, if you don't stand up for yourself, it is about that time that you stop, that you stop. Listen to me. If you can gather anything, I know if I say this now, they'll say I am encouraging violence. But to protect yourself, violence is the only way. I am telling you, if you can get knife, if you can get hunter's gun, if you can get anything to protect your land, protect your land. Don't listen to the government that they will come and help you. They will not. Anybody you see that is not from here, anybody that looks suspicious, before they get you down, get them down. Listen to me. If you keep quiet and wait for the government, just no be the first time e dey happen, no be the second time, no be the third time, no be the fourth time, no be the fifth, no be the sixth. We don lose count. No be today start. E don pass 15 years wey dem dey kill people for Jos. Even before I start to dey get sense, dem don dey kill people for Jos. The question we ask the government is, when does this stop? When will it stop? Tinubu, when will it stop? You promised us security, but nobody is secured. It is so sad. A pregnant woman on the ground, she don go like that with the pikin wey dey inside belle. The woman don go. These are people's brothers. These are people's sisters. We say no. And like I said, please, the people of Angwan Rukuba, make we no just dey, just talk. Everybody carry camera, dey see. You go post on social media, you go go. No. Strategize, prepare your mind. All of us, listen to me. No be only Boko Haram sabi kill. No be only bandits sabi kill. All of us na killer. Now till you ready? We all fit kill people. No ever think say you no get the mind. You fit kill person. You can kill people. So please, please protect yourselves and don't wait for the government. As for these people, oh my God.
Hey! Ṣé bí bó ṣe ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò yìí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà o. Màá play fídíò yẹn náà fún wa. Ẹ má bínú pé ẹ rí fídíò yẹn dáadáa. Mo gbọ́dọ̀ cover ẹ̀ nítorí ẹ̀jẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, wàhálà, YouTube ò ní strike mi lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀kan ló máa strike, ló máa gbé péjì lọ tí bá ṣó yín ní nǹkan tó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìjọba mọ̀ pé jẹ́ ti tèmi, tí ẹ jẹ́ ti tèmi, ó pè mí ní ò message mi ní. Tó bá message mi kí n send fídíò yìí, send ẹ̀ sí ẹ. Ṣùgbọ́n ìjọba mọ̀ pé jẹ́ ti tèmi, tẹ́ bá fẹ́ wo fídíò yìí live tí kò sí wípé à ń cover ẹ̀.
Enough. Enough. Anybody wey you see wey cross your path, kill am.
Ṣé ẹ gbọ́ mi? Tí kò sí wípé mo cover ẹ̀ lójú one word bó ṣe ṣẹlẹ̀, direct video tí wọ́n ṣe. Ẹ̀yin tẹ́ bá jẹ́ tèmi, tẹ́ bá nídìí ẹ̀, ẹ message mi ní WhatsApp pé Lady K, send video yẹn sí mi. Tẹ́ bá lè wò ní o, tẹ́ bá lọ́kàn, máa send ẹ̀ sí yín. Ó ń ṣe ti tèmi, ó pè mí rí, ó message mi fún nǹkan gidi rí, ó wá ṣẹ̀jà wá message mi pé Lady K, send that video to me, máa block ẹ lórí WhatsApp mi ní ara kan Gaza, because àtijọ́ ta ti send video yìí kákàkiri, Ẹ̀kọ́ ń gbà náà ní àrí kókó kankan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará diaspora. Àwọn ará diaspora tí ẹ̀ ń gbìyànjú, wọ́n ń jà fitafita kí òpin kó dé bá gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So oh, mú yes, má message mi o. Tó bá ti lè message pé Lady K, send video yẹn sí mi, má ṣáì sí blocking ni. Now, tí ilẹ̀ Yíbò òun nìyẹn o. Ẹ wá wo òkú, bí ẹ̀jẹ̀ ṣe ń tú, ṣe ló dàbí ìgbà tó gbé drum ẹ̀jẹ̀ tí wọ́n ń dà báyìí, bí ẹ̀jẹ̀ ṣe bo gbogbo àwọn people yìí. Ẹlòmíì wọ́n fi àdá ṣá lọ́rùn, ẹlòmíì wọ́n fi àdá ṣá lẹ́kẹ̀ẹ́ bíbá yìí, wọ́n ṣá bíbá yìí já sí méjì. Ẹlòmíì ìbọn ni wọ́n yìn fún tí wọ́n fi pa. Tọ́ba ìtàtà máa fi ka òkú tán, ṣé Very Dark Man ka òkú bíi 20 something fún yín? Ó dẹ̀ jẹ́ kó yẹ yín pé wọ́n ṣì kù. By the time máa fi ka òkú tán, kì í ṣe kọ́ máa kà wọ́n 60 or 70. Ṣẹ́rí bá ṣe wá ṣe fún wọn yìí, tá a bá sọ pé àwọn people yìí, wọ́n ti wá gbogbo Nàìjíríà, wọ́n ti fúnra wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ mi ṣe wò ó wípé yá, ibi báyìí láwọn máa strike, ẹ̀yẹ strike ibi báyìí, ó yá, kó jọ jẹ́ the same day, the same day, so that tá a bá ṣe ń pa àwọn Nàìjíríà sójà bíbá yìí pé ó ti ṣẹlẹ̀, wọ́n á tún pè wọ́n bíbá yìí náà pé ó ti ṣẹlẹ̀. Since táwọn yóò dẹ̀ wà prepared, wọn ò ní mọ ibi tó máa yà sí títí tá a máa fi escape. Ìgbà kan náà ní kẹ́ dáná ogun yẹn. Bọ́n ṣe dá tilẹ̀ Yorùbá náà nìyẹn o. Mo rò bí VDM ò tí ráyè kó wá ka tilẹ̀ Yorùbá náà. Ẹ gbójú ayọ̀ sókè kẹ́ wá wo fídíò eléyìí náà. Máa ra cover ẹ̀ díẹ̀ kẹ́ wo bí wọ́n ṣe yìnbọn fún àwọn ọdẹ. Elédùmarè, kábíyèsí o, kí ni mo fẹ́ fi ran ìran mi lọ́wọ́? Kí ni mo lè ṣe tí ò ní jẹ́ pé ṣe lolúwa kàn máa jòkó sí kọ̀ọ̀rọ̀ inú ṣọ́ọ̀bù, má kàn máa pariwo? Because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ jòkó sójú kan máa fẹ̀ fún lásán ni, kì í ṣe ọ̀rọ̀ jòkó sójú kan kàn máa fẹ̀ fún. Kí la fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ ṣe? Ìbéèrè, ẹ̀yin ọmọ Yorùbá. Ha, ó yá, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Wọn ò ní jẹ́ kí newspaper gbé débi táwọn èèyàn máa mọ̀ wípé rẹ́rẹ́ ti rú, ọ̀fọ̀ ti ṣẹ̀. Wọn ò ní jẹ́ kí newspaper gbé. Àìdè gbé newspaper náà. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn media houses, nítorí ẹbí mi náà ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ kó rìn lọ́dọ̀ tèmi náà káwọn èèyàn wò ó. Traoré ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, president Nàìjíríà ò sọ̀rọ̀, vice president Nàìjíríà ò ti sọ̀rọ̀. Ó ti lé ní 12 hours tí incident ti ṣẹlẹ̀. Àwọn olórí wa ò sọ anything. Now, ẹ wá wo tilẹ̀ yí Yorùbá náà ní ṣókí. Ẹ̀jẹ̀ wà ń bẹ sólúwẹ̀ ò ní lè ṣó ẹ lọ títí.
So ó ní o, a wà láyé hospital presently báyìí. Ìkan lára àwọn vigilante wa, àwọn kidnapper ti yìnbọn tí lókè dábà. Àwọn ìkan lára àwọn vigilante wa lókè dábà, àwọn kidnapper ti yìnbọn tí báyìí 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 rẹ̀ ní presently òní báyìí o. Ṣe ti rí lókè dábà léni léni lálẹ́? So Wọ́n ya wọ̀lú, wọ́n pọ̀ gan-an tán wọ ìlú léni, ń wọ̀ lókè dábà, lẹ́yìn ìbọn sí everybody.
Wọ́n ya wọ̀lú.
So
Hello.
Èsì ẹ̀lú ẹ mọ́ sọ̀rọ̀ lẹ́sàn-án.
Wọ́n lé ní 70.
Wàhálà la ní nílẹ̀ òrò òkè lábà. Ẹ torí tọlọ́run, ẹ wo wàhálà ẹlẹ́ni 70 lẹ́yà wọ̀lú alẹ́ ní o. Ṣé ní gbogbo akọ̀gùn mọ̀sọ̀rọ̀ olú wàhálà ní wà nílẹ̀ òrò yá lágbára o. Ṣé ti gbọ́ o?
Wọ́n lé ní 70 tó ya wọlé Yorùbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn 70 yẹn, ṣé irú ìbọn tó wà lọ́wọ́ àwọn ọlọ́dẹ ṣòwò ló wà lọ́wọ́ wọn? Àwọn 70 tó ya wọlé yìí, àwọn AK-47, àwọn pumping action, àwọn rocket burúkú, àwọn nǹkan tó wà lọ́wọ́ wọn nìyẹn o. Àwọn rifle tó bad ló wà lọ́wọ́ wọn o. Kí ló wà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá? Ọlọ́dẹ, ìbọdẹ. Kí ló máa ṣẹlẹ̀ kó tó dìwòye oṣù tó ń bọ̀? Because àwọn 70 tó ya wọlé yìí, wọ́n fẹ́ wá ṣọṣẹ́ ni o, wọ́n fẹ́ wá ṣọṣẹ́ ni o. Ibo ni wọ́n sá sí? Ibo ni wọ́n wọ̀?
Ọmọ Yorùbá, ṣe ti rẹ́nu lẹ̀, ṣe ti rẹ́nu ọkọ́, ṣe ti rí ariwo tí à ń pa fúnra wa ní gbogbo gbà, ṣe ti rí nǹkan tá à ń bára wa sọ? Tá a bá sọ wípé ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá, ẹ má nà gẹ̀rẹ̀. Ọmọ Yorùbá, ẹ ṣáàyà ìsìnyìn. Ọmọ Yorùbá, ewu bẹ lóko ló ń gẹ̀. Àwọn people yóò ṣeré. Àwọn Nigerian government ń campaign kiri. Ibi tẹ́ máa ti lọ dìbò, ẹ kàn máa gbọ́ tẹ̀kìtẹ̀kìtẹ̀kì lára wọn bẹ̀ ni. Hey! Ha! Àwọn tí kinní ikọ̀ ló mọ́ o, kọ́ lọ́ má jẹ́ ká burúkú kó kàn wá o. Ìdí nìta fi nípa jẹ́ adádúró. Tó bá jẹ́ wípé a ti dá dúró ni, gbogbo ọ̀nà tó wọlé sórí ilẹ̀ wa, á ti secure ẹ̀, á ti secure ẹ̀. Ṣé Donald Trump tó wà lójú ogun pẹ̀lú Iran, ṣé yẹn ló fi wá bá yín mójútó ojú ogun títí yín Nàìjíríà? Ṣé àwọn ọmọ ogun tó ní ó lè pín wọn wá sí Nàìjíríà lọ́wọ́ yìí? Abẹ́mọ̀ wípé Iran, Israel àti Amẹ́ríkà, wọ́n mú nǹkan lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n mú nǹkan nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ìyẹn wá ni wọ́n fẹ́ dìde lọ́ fẹ́ fi ojú ogun títí wọn sílẹ̀, lọ́ fẹ́ bá yín kojú ogun títí yín nílùú Nàìjíríà? Ibẹ̀ ní ká jòkó sí. Ọlọ́run á jẹ́ kí ìran Yorùbá kí iye wá ṣe. Ọlọ́run á jẹ́ agbọ́ràn. Ọlọ́run á jẹ́ ká gbọ́ràn, nítorí ibi tí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn lọ, kábíyèsí o, ẹni tí ó rà yóò máa bá wọn sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n pa ń sìn, ṣé wọ́n ṣẹ̀? Ṣé wọ́n bá wọn rà ń bẹ̀? Ọmọ àti fẹ̀mí wọn san gbèsè tí wọ́n jẹ, because àwọn tó kó àwọn Nàìjíríà, àwọn tó kó àwọn Boko Haram wọlé sí Nàìjíríà, wọ́n mọra wọn o. Àwọn ló jẹ gbèsè o. Àwọn ló mọ orú connection tó wà láàrin àwọn àtàwọn Boko Haram àti agreement tí wọ́n fi kó wọn wọlé o. Wọ́n kó wọn wọlé tán, sáré ògókò àrò rẹ̀ dìyẹ. Ẹni tí ò bá wọn rà níbẹ̀, òun ló bá wọn san. Aláboyún tí wọ́n pa, ṣó bá wọn rà bẹ́ẹ̀? Ọmọ inú ẹ̀, ṣó bá wọn rà? Gbogbo àwọn ọkùnrin ẹ gbọ́yọ̀ ọkùnrin tí Very Dark Man kà ní, tí ó sì ti kà wọ́n tán, ó kà ó su kò ì kà wọ́n tán. Bóyá tó bá máa fi ní 2 out ní ìsábà gbọ́ pé wọ́n ti lé 100, because báwọn people yẹn ṣe máa ṣọṣẹ́ kàkàkiri nìyẹn. Eléyìí ò ń ṣọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nìkan, kì í ṣọ̀rọ̀ ilẹ̀ Yíbò, kì í ṣọ̀rọ̀ ilẹ̀ Haúsá. Gbogbo Nàìjíríà ló ti wà nínú ewu, because àwọn people yìí fẹ́ gba Nàìjíríà. Wọ́n fẹ́ gba Nàìjíríà. Hey, àwọn people yìí fẹ́ gba Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Ẹ jí, ẹ má sùn o. Àní rí bànújẹ́ o. Gbogbo ìgbà jẹ́ kó máa ró lókun àyà wa. Nígbàkigbà táwọn people bá ti send message wípé àwọn máa ṣọṣẹ́, ẹ jẹ́ ká máa mọ̀ pé yes, wọ́n máa ṣe lọ́sọ yẹn. Ojú òní tiwa. Ṣẹ́rí fídíò eléyìí, mi ní polówó ọjà púpọ̀, ṣùgbọ́n ìtẹ́ bá fẹ́ bá mi rajà, ẹ pè mí. Gbogbo lòwò ló wà nílé iṣẹ́ Lady K African Store. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan. Ẹ bá mi share. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi share, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Ojú òní tiwa. Àní jẹ ẹni tí wọ́n wá o. Àní bá wọn san gbèsè tí a ò bá wọn jẹ. Ẹ ṣeun.